Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yóò fò Bámidélé owó ẹ̀yẹ, ikú ló máa pa àwọn èso tó jáde lára ẹ̀. Olórí burúkú ọlọ́run ràkúnmí ẹ filẹ̀. Mo ti ń kó fọ́tò ẹ̀, máa gbé sórí gbáǹsìn. Ẹ ò wèrè tó ń bú mi báyìí lẹ ṣe wá dàbí ìjàpá báyìí, ṣe súnké lẹ́yìn ni. Bámidélé owó ẹ̀yẹ onírẹ́ńbó báàgì, orí ẹ̀ burú pẹ̀lú gèlè ẹ tó dàbí gèlè àwọn ará ọ̀run yẹn. Ẹ filẹ̀, mo ti kó fọ́tò ẹ̀, máa dà sórí gbáǹsìn. Ẹ ṣàfilẹ̀. Tó bá ti bí àwọn mọ̀lẹ́bí ẹ̀dá kọ́ máa bọ̀ lórí péjì mi. Mi ò ní block ẹ̀, I will not block her, kó lè rí fọ́tò ààrẹ filẹ̀. Ẹ ṣáà dúró, mo máa display fọ́tò ẹ̀ mi báyìí sìn. Mo báǹkì, mo ń bọ̀, máa pè yín padà. Èmi ò ní block ẹ̀. Fóònù ọkọ mi ni mò ń lò. Ẹ jẹ́ sáré da fọ́tò ẹ̀ sórí fóònù ọkọ mi. Àwọn ẹ̀dá kan wà, mi ò sáré block wọn, máa ṣà wọ́n ni, a máa fi ṣẹ̀sín bí báyìí. Yà, mo ti da fọ́tò ẹ̀ sí, máa ṣó fọ́tò ẹ̀ lórí ṣó ń sìn. Ṣó ti wọlé? Obìnrin ni, obìnrin ni, obìnrin ni. Ẹ máa bá mi ṣẹ́ ìpè fún, mò ń bọ̀. Ẹ jẹ́ wo ṣó ti wọlé. Gíláàsì tó gé sójú fóònù ọkọ mi yìí, ó máa ń jẹ́ kí èèyàn máa tẹ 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 fóònù, tẹ fóònù, tẹ fóònù. Ẹ̀hẹ́n, àmọ́ bóyá ó ti wọlé báyìí. Mo ń bọ̀. Ọkọ̀ ẹ̀ jẹ́ ká ṣí gíláàsì fóònù yìí dànù, ká lọ gé mi sí ẹ́. Ó kàn èèyàn ò rí tẹ lẹ́ẹ̀kan náà.
Òun tẹ ó ṣiṣẹ́ náà.
Mi ò rí tẹ o. Lórí tí mo send fọ́tò tí ò save sórí gallery.
Wà lọ sí ìfẹ́ lórí WhatsApp.
Ah, ok, yín lẹ́sẹ̀ tiẹ̀. Ah.
Yeah, send ẹ̀ síbi kì í send ẹ̀ sí.
Ṣó ṣe send bẹ́ẹ̀ yẹn?
Send ẹ̀ sí eléyìí, máa send ẹ̀ síbẹ̀.
O sure?
Mi ò ṣe send.
Jẹ́ ń send ẹ̀ sí yẹn. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o. Gbá mi, a máa fi ṣẹ̀sín bíbá kó tó lọ. Mo máa upload ẹ̀ náà sórí péjì mi. Nílé ayé ẹ ò ní wá sórí péjì mi mọ́. Èmi ò ní block ẹ̀, káwọn family ẹ lè rẹ̀ sìn ẹ̀. Àbí mo ti block ẹ̀ ni? Mo rí pé àgbàlagbà ni ẹ́, àwọn ọmọ ẹ̀ á lè rí ẹ pẹ́ lẹ́sìn ni. Ẹ jẹ́ ṣó máa wọlé tán? Àwọn ọmọ ẹ̀ á lè rí ẹ pẹ́ lẹ́sìn ni. Ẹ̀hẹ́, ó ti wọlé. Ẹ̀hẹ́. Screen yìí, ẹ wo wèrè tó ń bú mi o, ẹ wá búra o. Mo bá jẹ́ yọ Florida kúrò ká tó wá wọ̀n, ká tó wọ̀n ìyá ẹ̀ ní èpè. Ẹ wò nǹkan tó ń bú mi. Eré gangan ló ń pè ní gaslighting. Ẹ wò yóò ṣì olùṣe single mother, olórí burúkú ti pọkọ jayé. Ẹ wo gèlè wèrè, ẹ wò yẹ onípọ́pù gèlè ẹ̀gbọ́n, àmọ́ bóyá fi àdì ni wọ́n tọrọ. Mo sọ pé wọ́n rówó ra gèlè lọ patí, wọ́n tọrọ ẹ̀ ní kílẹ̀ tọrọ yìí wá ní digbín-digbín báyìí. Bámidélé owó ẹ̀yẹ, olórí burúkú akúmọ̀mójúdì, ẹni òfò, ẹni àdánwò, ẹni àgbákò. Bámidélé owó ẹ̀yẹ, ẹ ṣe wá ṣòbò lófò báyìí. Mo sọ pé godmother ṣẹ̀pẹ̀tẹ́rì nìyí, ojú là ń dó òbó ti bàjẹ́ kékeré, okó sàtàrí ẹ̀pọ̀n òbó jápọ̀ mọ́ fùrọ̀ o. Bámidélé owó ẹ̀yẹ, ṣáwọn ìyá rè, àwọn ìyá ìjára bùkà, olórí ibú tó fàgbà ẹ̀ ráre, wọ́n ti fòbò jóná lọ́jọ́ àárọ̀ wọn, ọjọ́ àárọ̀ wọn táwọn ọmọ ẹgbẹ́ wọn tó mórí lọ lé ọkọ, tó mórí lọ sẹ́ pé òbò kan lọ́mú lọ, àwọn gbọ́bò lọ lé ọkọ ní gbogbo òbò ti bàjẹ́. Ìyá òfò, ológbòrú piano, ológbò microwave, ológbò jìpìjìpìn, ológbò jìpìjìpìn, orí ibú tẹ ṣe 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 tó fi ṣí kúrò nílé ọkọ. Ẹ wá ráre ayé, ẹ sọ̀rọ̀ ayé ní single mother lórí social media. Bámidélé owó ẹ̀yẹ, ikú pa ẹ́. Kí ló wá ṣe lórí péjì mi? Gbé pósí gan lè gbẹ̀ẹ́ lẹ̀. Ẹ bá mi wọ́n èpè fún Bámidélé owó ẹ̀yẹ, ojú ìyá ìjàrá bùkárẹ̀, olóbó.
Ṣe ráre ayé làwọn ọmọ wọn ṣe ń ṣòfò dànù lórí social media. Bámidélé owó ẹ̀yẹ olórí burúkú, ó torí àmàlà báwọn gbókù lọ sọ́run. Gbogbo party tó lọ, òun kọ́ ló ra aṣọ. Aṣọ tó mú party kọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ dáńsẹ̀ lẹ́tì ní o, èèyàn ara tó ń há. Ẹ wo pọ́ọ̀sì wèrè, pọ́ọ̀sì ẹ̀yẹn tó gbé yẹn, ₦2,000 ló ń tà. Bẹ́ẹ̀ dáńsẹ̀ lẹ́tì níṣẹ́ tí rí wọn fagídí ló gbà. Yóò fò yóò ṣì tá àwọn ọmọ ìyá ìdá. Ẹ wá gbé ìyá yín tó ń ráre lórí péjì mi. Àwọn ọmọ ìyá Bámidélé, ẹ wá gbé ìyá yín tó ń ráre, ìyá yín ń ráre lórí péjì mi. Ẹ wá kó òkú ìyá yín kúrò lórí social media. Kí ló kú ìyá yín ṣe? Ẹ̀yin ọmọ yóò fò ìdá, ẹ̀yin ọmọ Bámidélé dà? Ìyá yín ń ṣorí burúkú. Ìyá ilé Yorùbá yín délé o, báyìí ń ṣẹ̀sìn ni eléyìí, báyìí ń ṣẹ̀sìn. Ibo la ti rí ìyá tó báyìí ń ṣẹ̀sìn kiri? Ta ló ní yóò fò? Ta ni yóò ṣì tó pẹ̀rẹ̀ Bámidélé? Wọ́n tẹ́ pé ìwọ́n tẹ́ pé òun bá àwọn ọmọ ẹ̀ṣẹ̀ sí káàkiri social media. Olórí burúkú, ọlọ́run gígùn bíi gòmagi. Ẹ wo bó ṣe rí, ó ti bóra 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 bóra, ó ti bó bàtà fúnṣọ àwọn ọmọ ẹ̀ mọ́ ìbóra torí okó náà lọ ṣe bóra. Tó bá dẹ̀ rí wọn, wọn ti ilé ọkọ, wọn ti dókó dókó dókó, bóra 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 bóra, òbó wọn ti ṣe pìtìpìtì bí òbó ẹ̀sà dọ́ọ̀gì. Àwọn yóò fò yóò ṣì yá ìyà olórí burúkú yóò ṣì. Ó comment mọ́ ní olórí burúkú ẹ̀ ti ráre ayé, ó ti rìn lọ. Wọ́n á bú mi, wọn nílé dúró gbèsè, ó ti sá lọ. Bámidélé ọlọ́wọ́ wèrè, kóra ẹ bọ́ bí kò wá gba ṣéǹjì ẹ. Olórí burúkú, ẹ wo bó ṣe rí, ó ti bóra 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 bóra, gbogbo ara wọn rùn báyìí. Ọkọ gan dúró dè wọ́n, wọ́n ọ̀rọ̀ ọkọ mọ́, gbogbo àwọn ọkùnrin ti sá lọ. Wọ́n á rà ayé, wọ́n á ṣe bítà sòrò. Ẹ̀rí bó ṣe rí, ó dàbí òkú tó gbé sí mọ́ṣúárì tí wọ́n dúró ẹ̀ ń bá mu. Ó wú ju òkú Mohbad lọ. Yóò sì yá òfò olórí ibú. Ẹ bó ṣe rí, kí n táwèrè lọ́fà, ẹni ẹni ègbẹ́ ni àdánù. Àwọn ìyá àjà àràbùkà tí wọn mórí lọ ilé ọkọ. Tẹ bá dẹ̀ máa wọ àwọn ọmọ òsì ilé ọkọ, òun fúnra rẹ̀ náà, wọ́n ti ṣòbò lófò, wọ́n ti fòbò ta káìtì dànù dànù. Ẹ bó ti ó dàbí òkú, ẹ mọ òkú tó bá gbé lọ mọ́ṣúárì táwọn family ò wá sanwó embalmment, tọkàn pàtì tó wá wú tó wá wú tó wá wú. Olórí burúkú àkúdà yá, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn ọmọ òṣì tó bí. Àwọn ọmọ Bámidélé dà? Kò ní dáa fún ìyá yín, kò ní dáa fún ìran tẹ́ jẹ́ kí ìyá yín máa ráre tí ìyá yín rìn gbèrègbèrè lórí péjì mi. Kò ní dáa fún yín, kò ní dáa fún ìyá yín, kò ní dáa fún òbò tó fi bá àwọn ọmọ òṣì ẹ. Jẹ́ kí lọ ká àwọn ọmọ ẹ lórí péjì ẹ. Kò ní dáa fún ẹ nílé ayé ẹ. Báwọn ṣòfò tó pèrè ẹ Bámidélé nílé ayé ẹ, ò ní rìn ní gbèrègbèrè wá lórí péjì mi mọ́. Orí ẹ burú. Jẹ́ lọ mú fọ́tò ẹ lẹ́ẹ̀kan sí. Bámidélé owó ẹ̀yẹ nílé ayé ẹ, nílé ayé, kí ló dé tí ò comment mọ́? Ó ti sá lọ, ó ti ráre ayé. Bámidélé owó ẹ̀yẹ ti ráre ayé, ó ti ráre ayé. Jẹ́ lọ kó fọ́tò àwọn ọmọ ẹ̀, jẹ́ ìdá àwọn ọmọ ẹ̀ sórí igbá. Ó lọ sí yóò fò. Ojú ìyá ti bàjẹ́. Ẹ wojú ìyá, ojú ìyá ti bàjẹ́. Jẹ́ sẹ́ẹ̀dẹ̀ sọkọ mi, Adébíyí mi sẹ́ẹ̀dẹ̀ síbi. Fọ́tò àwọn eléyìí tí ẹ̀ ṣe fún jẹ́ ìyètè yọ kúrò. Ẹ̀yẹ kí wọ́n bá yín gbé ìyá sí. Àṣẹ ìyá ti jẹrà láìkú, àṣẹ Bámidélé ti jẹrà. Ọkọ mi, bá mi sẹ́ẹ̀dì fọ́tò eléyìí sí mi. Ò ṣe ọkọ mi, mi ní wá ẹ̀tì ọkọ rẹ lówó rí àyà. No, mo ṣe àwọn sọ pé kílódé àwọn ìyá ìwá ayé ti èyí bẹ́ẹ̀ ṣe báyìí. Àṣẹ ẹ̀ lọ́wọ́ tó lálùbáríkà, tẹ́bẹ́lẹ́ àwọn tó lálùbáríkà, gbogbo ara yóò ní jẹrà. Àṣẹ tí jẹrà kẹ́ tó kú. Ó ti wọlé. O ṣe ọkọ mi, ah, o ṣe ọkọ mi, ah, ọkọ mi, o ṣe o, ọkọ mi ní backbone mi. Ah, báwọn ṣẹ̀sìn eléyìí òwú ẹ̀yẹ o, ó ti jẹrà. Ah, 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 ń bọ̀, èmi mo lọ ń zoom. Ẹ dúró, ń bọ̀. Ah, ìyá ìṣe wa gìràn báyìí. Ìyá ẹ kì í wẹ̀ ni, ẹ ṣe wá gìràn báyìí, kí ló dé? Mo ṣọ́ pé làkú ègbè, làpálàpá, àwọn igiri àlàpà, àwọn ẹ mọ àwọn làpálàpá tó máa ń mọ àwọn tó ń lo kírìmù yẹn, gbogbo ẹ̀ ló máa kún abíyá yín mọ́ òbò yín ẹ, tí gbogbo ọrùn yín, gbogbo ẹ̀ ti súkè yìí, gbogbo ẹ̀ ti súkì yìí. Kí ló dé? Ọṣẹ Sùsùkì lẹ fi ń wẹ̀ ni àbọ̀ṣẹ sódà? Ìyá báwọn ṣe sí ṣọṣẹ sódà ló fi ń wẹ̀. Bá mi kó àwọn ọmọ òṣì tó bí tọ́ ọkọ ẹ̀ yẹn, àwọn ọmọ ẹ̀ mọ̀ pé onídìmọ̀ ẹ̀ṣẹ̀ àwọn ajẹ́ kó máa rìn gbogbo àrìn gbèrègbèrè. Kí ló tó àwọn ọmọ òfokùn sọ ẹ mọ́lẹ̀ tó fi wá rìnrìn òṣì wá sórí péjì mi? Orí ẹ̀ burú ni. Ẹ ṣé èmi mo ní kí ọrùn ẹ kó gìràn? Ọrùn ẹ ló dàbí ìṣàkì.
Ẹ ó lè lọ fi ápò fọrùn yóò fò. Olórí ibú ẹ bó ṣe jókòó. Orílẹ̀-èdè ayé pé ẹ rí gèlè ẹ̀. Olùsí ti sá lọ, kò bú mímọ́ o. Ẹ wọ, ẹ bá mi tag wèrè, ẹ bá mi tag wèrè. Wọn ló jọ wèrè gbajúmọ̀, bóyá ìyá ẹ̀ tó dẹ̀rìn lọ ni. Abẹ́ẹ̀rí nǹkan náà. Ẹ wo bọ́ ṣe ró dẹ́dẹ́ tọkọ̀ dúdú bí ẹ bọ́ síbí. Jẹ́ kí n gbé ibi tí ọrùn ẹ ti gíràn. Olórí ibú olòṣì, àwọn ìyá bíi tá sòlù, ayé àwọn ọmọ wọn ti bàjẹ́. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò nǹkan náà. Orí mọ́gìdì mọ́gìdì bí ẹrù olè. Ẹ wo bó ṣe rí. Olórí burúkú rẹ̀ ń bá mi délé wọ́n tó yẹ pé báwọn ọmọ ẹ̀ ṣẹ̀sìn ni, báwọn ọmọ ẹ̀ ṣẹ̀sìn, ẹ̀sìn ló ń ṣe. Àwọn ọmọ òṣì tó dẹ̀ bí ẹ̀ tán tí wọ́n ò fún ẹ lágbo wèrè kọ́ ti ẹ̀dí ẹ̀ bọ̀lẹ̀. Ṣé dandan ni ẹ̀yin ọmọ tẹ bá wọ̀ pé ìyá yìí ti sánwín, ṣé dandan ni kẹ́kẹ́ kí ìyá yìí máa ráre ayé ni? Eléyìí tí ó ń ráre ayé, ó ti lọ kó ẹ̀sìn bá àwọn ọmọ ẹ̀sìn. Àwọn ọmọ ẹ̀sìn ayé ò mọ̀ pé ìyá ìyá rẹ̀ ò yá, ó ti disgrace àwọn ọmọ ẹ̀. Àwọn èèyàn ti mọ̀ pé ní ìsìn wèrèwèrè ni wípé ó ti ń ráre ayé. Ó wá ṣẹ̀sìn lórí péjì mi. Ẹ ó wá ṣẹ̀sìn, mo máa upload fọ́tò ẹ̀ sórí péjì mi. Orí pé títí ẹ ti ta, títí ẹ ti bàjẹ́, títí ẹ ti làbà skẹ́ṣì, títí ẹ ti rògbò skẹ́ṣì. Olórí burúkú, ọlọ́run jíjóná, ó lọ ṣì. Tó bá ní kí ìyá ẹ̀ kó ṣí òbò ẹ̀ sí gbogbo làpálàpá ẹ mọ àwọn làpálàpá red, àwọn làpálàpá red tó máa ń ràn báyìí, tó máa ń dàbí ṣẹ̀gẹ̀rẹ̀gẹ̀gẹ̀, ó máa kún gbogbo itan ẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa ti sán, gbogbo ẹ̀ àrà ti sán pa gbogbo itan ẹ̀ mọ́ àbíà. Ìyá, ká àbíà ẹ̀ sókè, ká àbíà ẹ̀ sókè, jẹ́ ká wọ àbíà ẹ̀. Gbogbo làpálàpá red tó ẹ wo nígbà tó ọrùn ẹ̀ ti rí báyìí, ẹ jẹ́ báwo ló bò ìyá ẹ̀ ṣe máa rí nígbà tí ọrùn ìyá yìí rí báyìí? Ẹ kàn imagine pé báwo ni ibi abíyá yìí àti òbó ẹ̀ ṣe máa rí. Gbogbo àti ṣẹ̀gẹ̀rẹ̀ṣẹ̀gẹ̀, àti tìpín tìpín, àti tìpín tìpín, àti tìpín tìpín. Irú ìyá ìtẹ́bájọ́ tí wọ́n pàtí òbó wọn máa bùtì ní báyìí ní bùtùà bùtùà bùtùà, bí òbó wọn ṣe máa bùtùà ni. Olórí burúkú ti sá lọ. Ẹjẹ ní kó wá bú mi padà. Kí ló tó tó sá lọ? Yóò fò, yóò ṣì. Olórí ibú ìyá, olórí ibú ìyá. Ẹ wò àti ọ̀yìn kò ṣe máa lé eyelashes. Olórí ibú olòṣì, wọ́n tún wókó nígbà tó dókódókódókó tí gbogbo abẹ́ ti ń jọ, wọ́n sì tún lé eyelashes. Tó yẹ kí yẹlẹ máa lé eyelashes tálẹ́ kó máa lo ìborùn alásàlátù. Ẹ ìyá ní ìyá mi máàmì òkìlá ìborùn alásàlá tí ìyá mi bá ti lo ìborùn alásàlátù, adúmáadán ni àtùpà pálọ̀ ni màmá tó bí mi. Ìyá mi ò bóra rí. Ìborùn alásàlátù ni tí wọ́n ṣe pé alásàlátù kí lẹ gbójúlé láìláìlà. Ṣé tí ìyá náà bá ṣe láìláìlà láò lágbóde, ṣé wọ́n mọ̀ pé ọrùn ẹ̀ ti jẹrà? Tí ìyá ilé bá ṣe alásàlátù kí lẹ gbójúlé, ṣé wọ́n mọ̀ pé ọrùn ẹ̀ ti jípin, ọrùn ẹ̀ ti yàmà? Ẹ ní kí ìyá yìí ṣí òbu ẹ̀ kárí, tí òbu ẹ̀ bá gbẹgbẹ pé. Olórí burúkú olòṣì, olórí burúkú olòṣì, ó pèrè ẹ̀ ní Bámidélé. Kò ní dáa fún ẹ. Ó máa ráre ayé ni, yóò sì yẹ òfò ìyá ìyá ẹ. Àwọn ọmọ yìí máa ti rìn ìrìn àrìnlá lọ. Ẹ wá máa wá sórí comment èèyàn. Àwọn olóra àdó rìndì fún yín, àwọn olóra àdó rìndì fún yà. Àwọn ọmọ òṣìlú lọ́ra àdó rìndì fún yà ẹ̀. Òbò ojú màmá ló gbó, òbò wọn ò gbó àràrà, òbò yá ìgbó lọ́wọ́ ní pé Saturday tó mọ́ máa dára, Jímọ̀ la máa ti mọ̀. Sunday tó bá dẹ̀ máa sùn wọ̀n, Saturday la máa ti mọ̀. Tí ẹ bá máa pé òbò yá yìí ò gbó, ọrùn ẹ̀ la máa ti mọ̀. Ọrùn yá ẹ̀ ti ti pin yín pin, òbò ẹ̀ ti yẹn yín pin. Kó tó lè mú ọrùn ìyá yìí ṣèbọ́ ọrùn rè, ọrùn ló dúró ló gbé tán yìí. Kó tó lè mú ọrùn ìyá yìí ti pin yín pin, ẹ mọ̀ pé òbò ẹ̀ gan ti yàmàyàmà, òbò ẹ̀ máa ṣùpìṣùpì. Tírú ìyá ẹ̀ bá wọ pátá, òbò ẹ̀ máa dà mí, á máa dà mí, torí pé gbogbo rọba báńdì òbò wọn ti já, gbogbo iṣan tó gbé òbò dúró, gbogbo ẹ̀ ti jẹ̀kẹ̀jẹ̀kẹ̀. Ẹ bá mi lọ́rẹ̀, kí ló mú ìyá ìbora? Ṣebí torí okó ló ṣe bóra? Kí ló mú ìyá ìbora débi pé gbogbo ọrùn ẹ̀ ti jẹ, ọrùn ẹ̀ ti expire? Gbé pósí la wá fún ìyá ló forí kó jápìn. Torí ẹ̀ sì ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò ní di tiwa. Ọ̀rọ̀ gbé pósí lóde ọ̀rọ̀ ìyá yìí, kí ìyá yìí sì kó lọ wábi kan kú sí lókù báyìí. Ìyá ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi hàn. Jẹ́jẹ́ mi mo dúró. Ìwọ ló kórí burúkú tó wá gbé gbogbo ọwọ́ ẹ̀ àti ògbẹ́ tó ti jípín jípín yẹn, tó wá rí péjì lọ, tó wá kọ́rí wọn péjì mi. Orí ẹ̀ burú ni. Ẹ ó dálẹ̀ tán sí òsá starting lórí òdì finish. Olórí ibú yóò ṣì bọ́ síbí, olórí ibú yóò fò bọ́ síbí. Jẹ́jẹ́ mi mo dúró o, jẹ́jẹ́ mi mo dúró. Gbépósí ń bú mi, mo dẹ̀ wá ṣe analysis ìgbésí ayé gbépósí. Kí ló wá ṣe ìyá tó fẹ́ ra pósí lọ́wọ́ gbé pósí fáwọn ọmọ yìí? Kí ló wá dé tó wá comment síbí? Ṣé wọ́n sọ fún pé èmi ń ta àwọn tó máa ń gbòkú lọ sọ́run ni? I should come and show you a picture. Let me show you. Ẹ̀yin ará TikTok, ẹ jẹ́ fi fọ́tò ẹ̀ wọ̀nyí.
Ẹ jẹ́ fi fọ́tò ẹ̀ wọ̀nyí. Tí bá ti rí àgbàlagbà tó bá ti fi profile ẹ̀ comment sórí page mi, màá lọ ṣàfọ́tò yín, màá fi rírà rí ayé káwọn ọmọ yín lè mọ̀ pé ẹlẹ́sìn ní sódà tẹ́ bá máa kú kó òṣì, wàá mọ̀ pé sísìn òṣì lọ́ máa fi sin yín. Let me show you. Ẹ̀yin tó béèrè lórí TikTok, ẹ wọ̀ wòyà kí ìyá go viral. Ẹ wọrùn ìyá, ẹ wọrùn yóò ṣì yóò fò. Ẹ wo bí ìyá ṣe rí, ẹ wọrùn ẹ, gbogbo ọrùn ẹ ti di pin títí pin. Ìyá òṣì kéde máa bú mi. Ẹ imagine, ẹ wò ìyá, ìyá túlẹ̀ aláṣìṣì kíyà àti èjìyà kíyà ìmàdókó. TikTok ò give justice torí filter tí mo wò, tí mo lò. Ọrùn ẹ wò, ẹ wọrùn ìyá ẹ. Ìyá òṣì ó ti bóra bóra torí kọ́ lè dókó pẹ̀lú ẹ̀ náà. Orí wọn ò jẹ́ ojókòó lé ọkọ, torí tí ìyá ìbá wà lé ọkọ kò ní bóra débi pé ọrùn ẹ̀ máa jípin bí ìgbà tó bá ròsì ẹ jẹ. Wọ́n ní òkè ẹ̀gbọ́n gbé pósí ni òkè. Ẹ wò yóò ṣì tó ẹ pé ilé ọkọ ló wà, kò ní bóra débi pé gbogbo ọrùn ẹ̀ máa dàbí pé ìgbà tó bá fi ẹ̀ kí ló máa ń pè bí ẹni tó bá jẹ́ àdìyá ìlàlà. Ẹtì ẹni tó jẹ́ àdìyá ìlàlà rí, tó yẹ pé nígbà tí wọ́n fi Ṣàngó wa báyìí, àrà ló sàn pa ìyá. Ìrọ́ yẹ pé nígbà tí àrà ń wá ìyá ìlọlé, ọrùn ló ti bá ìyá. Ìwọ ṣe gbára dúró fún àrà kí àrà sàn pa ẹ̀mí ẹ̀, tó yẹ pé ọrùn ló jẹ́ kí àrà sàn pa ẹ̀. Ìyá nísìn àrà ti wá sàn pa ẹ lọ́rùn, gbogbo ẹ̀kẹ́ gbogbo ẹ̀ ló ti wọ́wé, àrà sàn pa ẹ ní ẹnu. Ṣé òbò ẹ̀dẹ̀ kàwé bí àrà ò sàn pa ẹ lóbò? Olórí ibú yóò ṣì, àwọn yóò fò. Ìyá ajára bùkà, ìyá ẹlẹ́sìn tí tó bá bí àwọn ọmọ ẹ̀dá kọ́ pè mí, èpè ní máa fáwọn ọmọ ẹ̀. Ó ní yóò ṣì kan náà tó bú mi tó bèmí àti yèyé mẹ́ṣọ̀. Ó ní yóò ṣì kan tó bú mi tó bèmí àti yèyé mẹ́ṣọ̀ tí wọ́n gbé àsórí péjì mi, tí wọ́n ní káwọn yẹn bá mi fún ìyá lépè. Ìyá wa ní káwọn ọmọ ẹ̀ máa pè mí pé òun wá láti Ìjẹ̀bú Igbó. Mo ní àbí kò fẹ́ da fún ìyá, kò fẹ́ da fún yín, torí pé ẹ wá láti Ìjẹ̀bú Igbó sọ pé kẹ pé kẹ wá máa ṣe aburú. Orí yín burú ni, orí yín burú ni. Mo ní fọ́tò ibẹ̀ ni ìyá máa jẹrà sí kẹ́ni kankan máa bẹ̀ mí. Ìyá fẹ́ ní káwọn èèyàn máa pè mí pa ṣẹ́yìn tí mo blog yẹn báyìí ṣe ni ìyá sá lọ. Mo ní bó ṣe rí rè. Ẹ̀yin bú Lizzy Anjorin káàkiri, ẹ̀ ṣe pè fún ọmọ ọlọ́mọ káàkiri, a kàn gbé ẹ̀yin sórí péjì. Èmi nìkan mo bú yín, gbogbo ayé ò bú yín o. Ẹ wá sá lọ, ẹ wá sá lọ. Ṣùgbọ́n tó bá ń ṣí, tó bá pé kí gbogbo ayé máa ṣépè fún Lizzy Anjorin, ó dùn mọ́ yín, ẹ máa ṣòfò dànù ní tẹ máa ráàrin ayé tẹ máa rìn lọ. Tó bá yá wọn ní kó máa ṣépè fún yín, ọ̀rọ̀ yín gbẹ̀pè, ọ̀rọ̀ yín gbẹ̀pè. Tẹ bá ti rí àwọn yóò ṣì warriors, ẹ̀yin warriors, tẹ bá ti rí àwọn àgbàlagbà tẹ mọ̀ pé yes, wọ́n ju èyí mẹ́sàn-án lọ dáadáa, ẹ máa gbé fọ́tò wọn, ẹ máa blog ẹ, ẹ blog ẹ dànù. Ẹ kó àwọn ọmọ wọn náà sí, kẹ blog ẹ, ẹ má máa kọ RIP, ẹ kò sọ pé kọ́ bá yín máa wọ́n èpè. Ṣọtí ẹ̀yin tẹ bá ti rí àwọn ìyá, irú àwọn ìyá báyìí tó dàgbà, tẹ mọ̀ pé yes, wọ́n ju èyí mẹ́sàn-án lọ dáadáa, tẹ bá ti rí comment wọn anywhere, ẹ kàn pick fọ́tò wọn, ẹ wá kọ èpè. Ẹni ẹ̀yìn abiyamọ ayé, ẹ bá wa wọn èpè fún ìyá yìí tọmọtọmọ. Ẹ wá kọ́ báyìí, ẹ máa post ẹ, ẹni kọ́ wọn èpè sí kẹ́ni káwọn èèyàn báyìí máa ṣí ẹ kọ́fìlì ẹ̀, wọn ò ní ṣerú ẹ̀ mọ́jọ́ mi. Bọ̀tẹ́ bá kàn gbé tẹ kọ̀kọ́ RIP sí kò rìn lọ, ẹ kàn ẹ gbé ẹni kọ́ bá yín wọn èpè, kì í sọ fẹ́ sọ. Kódà ẹni tó bá lè ṣe fídíò lérí fọ́tò wọn kọ́ bá yín ṣẹ́rí gbogbo kíní máa dínkù. Tẹ bá ti ṣe bẹ́ẹ̀ fún, tẹ bá ti rí àwọn àgbàlagbà tó ń bú Lizzy Anjorin, tó ń bú ọkọ wọn, tó ẹ ṣáà lọ wá fọ́tò wọn pé ah, ok, lè ti above 60. So ti yẹn, ẹ wá gbé fọ́tò wọn. Any warriors tó bá lè ṣe voice over, ẹ ṣe voice sábẹ́ gbogbo yín, ẹ pín káàkiri gbogbo platform, ẹ gbé lọ TikTok, ẹ gbé lọ Facebook, ẹ wọ́n ìpè síbẹ̀, ẹ ṣí, ẹ jẹ́ kó go viral. Tẹ́lómi bá tuntun comment, ẹ tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ìyá yẹn, àwọn ọmọ wọn máa so ọwọ́ wọn mẹ́yìn. Bọ̀ tẹ́ bá kàn kọ́ RIP tẹ́ kò lọ, nǹkan tó bá mọ̀ fún yàn, ẹ fún ẹ wò yóò ṣe é sí. Jẹ́jẹ́ mi mò ń ṣe show mi mọ̀ pé lórí burúkú ẹ̀ wò mí, kò sí lára àwọn fans mi. Ó wá comment, mo dẹ̀ rí pé àgbàlagbà ni, òun ni mi ṣe block ẹ̀ náà sì mo ti fún jẹ́, ó ti sá lọ. Ṣó yẹ kó sá? Ṣebí ìyá ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Èmi àti ìyá lájọ́ ń ṣe show, ìyá bú mi, mo ẹ̀ fẹ́ kí ìyá máa bú mi lọ, ṣé ni ìyá jápa, iṣẹ́ ni ìyá sá lọ. Náà sì ìyá ò lè gba it tí mo fi bú, but ìyá dẹ̀ ń búyàn kiri. Ẹ get? So to the warriors, nǹkan tẹ́ tún máa tún ṣe nìyẹn. Ṣé mo pé tá bá mú strategy wá, tẹ́ bá ló máa ṣiṣẹ́. Tẹ́ bá ti rí àwọn, ṣe rí àwọn ọmọ kéékèèké yẹn, fáwọn yẹn lẹ̀, ẹ lè máa ṣàwọn yẹn sí blocking. Ṣe rí àwọn àgbàlagbà tẹ́ mọ̀ pé yes, wọ́n ju Yèyé Mẹ̀ṣọ́ lọ dáadáa, wọ́n dẹ̀ ti láwọn ọmọ tó ti dàgbà, ẹ gbé fọ́tò wọn. Tó bá ti bú Yèyé Mẹ̀ṣọ́ anywhere, tẹ́ bá ti rí comment wọn, ẹ gbé fọ́tò wọn, ẹ jù sínú warriors group. Ẹ̀wọ̀n tó bá mọ èpè iṣẹ́ tọmọ ògì, ẹ mọ̀ pé àwọn ìdá kan wà tó yẹ pé ah, èpè báyìí wọn ń wà tì, wọ́n ní talent èpè, they are talented with ògidì èpè. Ẹ jù sí wọn, ẹni kọ́ ṣe voice over sórí ẹ̀.
Kẹ wá share káàkiri, ẹ share through WhatsApp, ẹ jù káàkiri WhatsApp, ẹ gbé sí status, ẹ gbé sí Instagram, ẹ gbé sí Facebook, ẹ gbé sí TikTok, ẹ gbé sí Twitter, ẹ gbé sí Thread, ẹ gbé káàkiri. Ẹ jẹ́ kí èpè yẹn kó go viral. Táwọn ọmọ wọn bá ń rí, irú àwọn ọmọ wọn máa bàjẹ́. Irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, wọn ò ní lọ máa comment. Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ fẹ́yàn 10, èèyàn 20, ẹ máa rí pé mo máa dínkù láti máa comment, láti máa ṣépè mọ́. Kò bá jẹ́ ọmọ kékeré gan, kò bá jẹ́ young girls ló ṣe, ẹ gbé fọ́tò wọn náà, ẹ circulate èpè, káwọn náà máa rí pé wọ́n upload àwọn, wọ́n ṣépè fún wọn. They won't be able to do it again. Ẹ wo ìyá tí mo gbé sórí péjì mi tí mo wọ́n èpè fún látijọ́, èmi ò rí comment ẹ̀ mọ́ káàkiri because she have not get over that trauma. Eléyìí náà tó wá comment tó ti sá lọ, she will never get over that trauma. Trust me, you will never see her comment again. Ṣé tó bá ti sá lọ yẹn, wọ́n máa rò pé ẹ àwọn ti ṣẹ̀sín, but finá jóra ẹ kó tó fi jọ ọmọ ẹnu làkejì. Tẹ́ bá ti fi ń jó wọn, Ọlọ́run Elédùmarè, ẹ máa rí pé gbogbo kí ni màmá dínkù. Anybody tó bá ti ṣépè fún Lizzy Anjorin, ẹ ṣáà rà gbé fọ́tò ẹ, ẹ lọ ṣe voice over, ẹ ṣí ẹ káàkiri, ẹ jù káàkiri WhatsApp, gbogbo contact yín, ẹni kọ́ báyìí. Kódà ẹ tó sọ síbẹ̀ pé ẹni tó bá rí fídíò yìí tí ò bá ṣí ẹ, ó máa ṣòfò ni. Ẹ yẹ káwọn yẹn bá yín máa ṣí ẹ káàkiri, tó máa fi dé ọ̀dọ̀ àwọn ọmọ wọn, tó máa fi dé ọ̀dọ̀ àwọn family wọn. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ó ti ṣìrìn o, ìyá òṣì, ó ti ṣìrìn. Irú ìyá yìí sè, irú èpè tí mo fún yẹn, ẹ̀kọ́ tiẹ̀, ẹ jẹ́ kó go viral. Alábòsí ni mí dá gbé pósí là ń ṣe naming ceremony fún ìyá ló padà forí kó wèrè tí ní jọ́ tẹ́bi ń pọ̀nà. Ẹ máa gbé fọ́tò profile ẹ̀ Facebook ẹ̀, ẹ attach ẹ̀ mọ́, ṣó ti yé yín? Ẹ attach ẹ̀ mọ́, ẹ kọ́ tiẹ̀, ẹ ṣí ẹ̀ kó go viral, kóun náà gba ẹ̀sìn, just a day ẹ̀sìn, ẹ jẹ́ kó feel ẹ̀. Ṣèbí wọ́n tún pé wọ́n fẹ́ jẹ́ kó dákẹ́ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin ni. Ẹ wá fóun náà ní èdè ẹ̀sìn, ẹ jẹ́ kó go viral. TikTok, WhatsApp, ẹ share gbogbo WhatsApp contact yín, ẹ forward ẹ, forward ẹ. Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ fún wọn, wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ọmọ máa dínkù díẹ̀díẹ̀. Kò bá jẹ́ ọmọdé, kódà kò bá jẹ́ tó wà ní ọkọ ló ṣe bẹ́ẹ̀, ẹ gbé fọ́tò, ẹ gbé fọ́tò wọn àtọkọ ẹ, ẹ wò wọn ní èpè, èpè takitakiti. Kódà tó bá ní ọmọ, ẹ gbọ́mọ wọn sí, ẹ máa ṣí ẹ káàkiri. I'm telling you, that is another way to win all these people, because ìkan tí wọn lè take, they are ready to give out. Ah, time ti lọ. This is after 11. So ẹ̀jẹ̀, ah, ibo ni mo wà yìí? Ah, no, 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 I need to go now. Time ti lọ, ọkọ mi máa sùn, wọ́n lọ bí iṣẹ́. Mo ń bọ̀, mo fẹ́ ka comment èèyàn kan. Mobayonle said, "Where is your integrity, for goodness sake? When did you turn to this?" Ayé ni, ayé ló sọ gbádọ̀gùn. Ha, Ọlọ́run o, that's my adorable, quiet, beautiful gender then. Kí ló dé? You have a good personality than this one you created for yourself. Eh? Mohbad that have good personality, e dey do like say e no dey see, like say e no dey hear, like say e no dey talk. Which kind person this? E dey mortuary. Personality, they don't think about personality before they send omolomo to mortuary o. So if you are talking about personality, na person wey dey alive dey have personality. May Mohbad now, he has died. People that kpai him, they have go and collect award. So if I'm fighting for myself, about I stood for woman being like me, and you say I don't have live, let personality be personality. My life come first. And now I'm reading your letter and your comment, Mobayonle o. Now you now said, honestly, I love you more than this your borrow character. Ah, when you are quiet, Mohbad that is quiet, I dey do like say I know. Mohbad ma fi ma ṣe reference like say I know dey hear. Which kind person be this? Oh, e still dey mortuary. Leave borrow. If borrow character can make me alive and make me face my challenges, leave me and my borrow character o. Because when everybody run away, it's only my borrow character that is with me. You say, because I know this is not you. Kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ayé ló sọ gbádọ̀gbọ̀n, ayé ló mọ bó ṣe ń sọ irọ́ dé òtítọ́. So Once you see there like this, you have to like yóò ṣí yóò fò yín sí. Jẹ́jẹ́ mi mo ṣe ṣòtò wá bá mi, mo dẹ̀ fún ìyá ẹ̀ jẹ and ìyá ò mọ̀ pé òun ní personality láwọn ọmọ. Èmi náà dẹ̀ gbé personality lẹ̀, mo bá yà dọ́gba. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? So nobody should tell me that personality, you are not like this, you are borrow character. Kò ní dá fún personality o, kò ní dá fún personality o. Personality tí ò fún Mohbad injustice, torí pé kò jà fún rẹ̀. Ká ló wà láyé tó jà fún rẹ̀, ṣé ó máa kú? Ẹ jọ, sórí ọlọ́ọ̀ di personality yìí mú o ibi tá a bá dé yìí. So don't tell me you have personality. Ìyẹn la fi máa ń kà jẹ́ ìlànà tí wọ́n fi ń gbà wọ̀nyẹn wọn àti wọ́n fi ń kú kò jìjì. Mohbad pé don't talk, don't talk, you are a personality, you are a personality. Ó lẹ̀dà mọ́ṣúárì níbi tẹ́ ọmọlọ́mọ kúrò ẹ̀ tó jẹ́ ó sinmi jẹ́jẹ́ ni bàbá ẹ̀ sí. Eléri ibú àwọn ọmọ Nàìjíríà náà ló lọ wú. Wọ́n wú tó ń gbàgbọ́ ọmọlọ́mọ sí mọ́ṣúárì, wọ́n tún bú bàbá ẹ̀ padà. Àwọn dẹ̀ ló lọ wú o, bàbá ẹ̀ ti sí o. Eléri ibú wọn ló lọ wú o. Ẹ̀ wá sọ personality. Tí n bá tún gbọ́ pé ẹ sọ pé personality ẹ̀ gbiná ni. Ah, tí n bá tún gbọ́ pé you have good personality, ẹ má gbiná o. Kò ní dá fún personality o. Níbi tá a bá dé, we are equal, we are equal in God form. God doesn't know personality. Leave personality. Níbi tá a bá dé yìí o, nígbà tẹ́ ẹ̀ ń ṣàbúrú fún yẹn nìkan ní personality. Olórí burúkú ìyá yìí, ṣé kò mọ̀ pé àwọn ayé òun ní personality kó tó wá fẹ́ mi? Ẹ́ ṣé eléyìí bú ìyá ẹ̀ ń bọ̀ o, ń bọ̀ o. Eléyìí burúkú ìyá ẹ̀. Àwọn ọmọ yóò sì ti débi. Kí ló dé? Ẹ wá gbé pósí ìyá yín ni. Afẹ́ bá yín gbé ìyá yín lọ sọ́run ni, kí ìyá yín lọ wọná, kó lọ wọná jáàná mọ̀. Eléri ibú, àti bá yín gbé ìyá yín lọ sọ́run. Ó lò sí ẹ jẹ́ yìí ti lọ ṣe sàárà ìyá yín, kẹ́ lọ dín àkàrà, àkàrà jọ́ 8. Kẹ́ lọ dín àkàrà ìyá yín jọ́ 8. Ẹ ilé ló lọ tààrà, ìyá yín ò lọ lé tàràrà, inú náà ló ìyá yín lọ tàràrà, iná jáàná mọ̀ ní ìyá yín lọ tààrà. Ẹ jẹ́ lọ dákàrà ìjọ́ 8 fún ìyá yín, kẹ́ lè máa tọrọ àlùjọ náà fún ẹ̀yin ọmọ òfò tí ìyá òṣì bí. Olórí burúkú Mr. Abella say who provokes mama? Ìyá òṣì ni, ìyá òṣì ọlọ́run dìpín ní dìpín. Ìyá òṣì ọlọ́run dìpín ní dìpín. Tẹ́ bá ti rí àwọn àgbàlagbà òṣì kan tó ti ráàrí ayé, ẹ blog wọn, ẹ gbé wọn ṣépè, ẹ gbé fọ́tò wọn, ẹ gbé fọ́tò àwọn ọmọ wọn, ẹ dà sórí social media, ẹ kiri ẹ káàkiri, ẹ kiri ẹ káàkiri. Ẹ jẹ́ ìdúró, ẹ jẹ́ wọn máa lọ. Ọkọ mi, you have something o tí mo fẹ́ fún yín, ẹ gbà. Ìwọ ló ní o. Eh? You guys think I'm tamper with my skin? I'm a black woman. Mi ò tamper with skin mi. Cream tí mo ń lò sójú mi gbà yẹn ni mo ṣe pupa. You know I have pimples because of my family planning. Torí family planning mo ṣe ní pimples. So you all think I'm yellow. I will never use cream. Wọn lo cream lè wà. Ìbá rí ìyá mi, ìyá mi dúdú, bàbá mi dúdú, bó mo fẹ́ rí pupa. Ẹ má rò bẹ́ẹ̀ o. Wọn bóra lè wà o. So I need to go now. Time ti lọ. So yóò ṣì lọ kú sójú títí, òní kú síbi táṣọ ẹ gbé wà. Kó ṣí kúrò lórí péjì mi, má dọ̀tí péjì mi. Yóò ṣì yẹ òfò. So gbẹ́pọ̀ sí má rò bí a torí pé o celebrate Florida akó ẹ̀jẹ̀ o, ò lè ríbi dé sí o. Rọra máa bú wa lọ tó máa fi kú o. Bó ṣe máa lọ sórí péjì èmi yèyé mẹ́ṣọ́ mo máa débi pé Bukky Jesse, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló ń bú. So ó ní therapy. Àwa mẹ́rẹ̀ẹ̀rin là jẹ́ kó máa traumatize. Àwa mẹ́rẹ̀ẹ̀rin ló jẹ́ kó máa bó ṣe wà yẹn, kò ní kankan tó ń fojú ayé ẹ̀rọ. Àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn, every day of our life ló máa ro ọ̀rọ̀ wa because àwa la jẹ́ kó traumatize. Àwa la block wí ẹ̀ lọ́dọ̀ yèyé mẹ́ṣọ́, kò ráyè wọlé mọ́. Ó lọ ṣe abatèèyàn jẹ́, a tún fẹ́ wọlé padà. Who does that? Ṣé bẹ́ẹ̀ náà ni yèyé mẹ́ṣọ́ wá desperate pọ́n fẹ́ tọ́ba bá tiẹ̀ rárẹ̀ èèyàn kankan tó súnmọ́ wọn, wọ́n ya ilẹ̀ bá lọ́mọ́gí. Olórí ibú ọmọ ìyá wèrè, ó lò ṣì ó ń tẹ́ torí ké sí wèrè ọmọ ìyá lákìsà ẹrú Lizzy Anjorin. Ìwọ ló ṣẹ́rú lábẹ́ yèyé mẹ́ṣọ́ náà. Yóò sọ fún ẹ pé warrior lèmi ni àbí sister. Ìwọ lọmọ ẹrú tí yèyé mẹ́ṣọ́ máa ń ránṣẹ́, ọmọ ẹrú ni ẹ̀ nà. Wàá máa rọjú kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Gbogbo ọ̀tá tí yèyé mẹ́ṣọ́ ní lórí social media, òun ló create ọ̀tá fún woman yẹn. Olórí ibú ọmọ òfò, ọmọ òfò tó ọ̀fìfẹ́ tọ́. Bó ṣe ń gba mílíọ̀n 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 ló ń gbà lọ́wọ́ Lizzy Anjorin. Àwọn màrá sì máa parọ́ pé Lizzy Anjorin.